Ṣàlọ́rọ̀ orin tiwa o.
Tẹ̀tẹ̀rẹ̀gùn tí lómi ilẹ̀ tẹ́lẹ̀ kan kejì tó dé.
Ọlọ́jọ́ òní, ìbà ni mo ṣe.
Ṣàlọ́rọ̀ orin tiwa.
Tẹ̀tẹ̀rẹ̀gùn tí lómi ilẹ̀ tẹ́lẹ̀.
Mo kó nílé bẹ́ẹ̀ mo kálejò.
Bàbá tí ẹ ti tò ṣáṣọ.
Mo kẹ́ni rírí, mo kẹ́ni tí ń rí.
Tó dé.
Mo kẹ́ni mo mọ̀, mo kẹ́ni tí ń mọ̀.
Tẹ̀tẹ̀rẹ̀gùn tí lómi ilẹ̀ tẹ́lẹ̀ kan.
Mo kẹ́ni mo mọ̀ tí ń mọ̀ kọ wọn.
Kọ́mọ ló jáde tí mò ń fẹ́.
Ṣé òkú nìkan níyànmọ́ tiẹ̀ lódì? Ìgbà tí ń lólódì ilé ńkọ́, èmi ni wọ́n folòdì ṣe lójú òde.
Láéláé.
Torí pé kò àdájú náà.
Mo tún kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ẹṣin Ọ̀rọ̀.
Dàdánù pọ́ńdọ́rọ́.
Níbikíbi tọ́wọ́jà ìkànnì wa bá tún ń fẹ́ dé lónìí.
Ọmọ aráyé.
RMA Bàbá Yorùbá náà la tọ́kùn ètò.
Ṣá Ọlọ́run ni ò jẹ́ o.
Orí ètò Ẹṣin Ọ̀rọ̀ náà lẹ́wà.
Ọlọ́run ló sọ pé.
Fún ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa fúngbà àkọ́kọ́.
Ọlọ́run ni ò jẹ́.
Orí ètò Ẹṣin Ọ̀rọ̀ la ti ń mòwe wá fún wa, tá a sì ń yànnàná rẹ̀, tá a sì ń kọ́ wa lẹ́kọ̀ọ́ kan àbí òmíràn.
Ìkà ni wọ́n bẹ̀rí wọn wò wọ́n o.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Àwọn rè.
Ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
Ìkà ni wọ́n bẹ̀rí ènìyàn o.
Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà.
Ọlọ́run ló sọ pé ó yá.
Òwe wa tòní rèé.
Iná mo sì gbọ́dọ̀ ṣe.
Ìpàkọ́ onípàkọ́ láàrí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Bẹ́ẹ̀ kúkú ni ìpàkọ́ onípàkọ́ láàrí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Kí leléyìí túmọ̀ sí?
Sábà.
Bí àpẹẹrẹ, èèyàn kan dúró níwájú, ó kọjú síwájú.
Iná mo sì
Ẹlòmíràn tún dúró lẹ́yìn onítọ̀hún.
Irun díẹ̀.
Ẹni tó wà lẹ́yìn ni ó máa rí pàkọ́ ẹni tó wà níwájú rẹ̀.
Àti pé mo.
Bẹ́ẹ̀ ẹni tó wà lẹ́yìn, òun náà ò lè rí pàkọ́ ara rẹ̀ àfẹni tó wà lẹ́yìn tiẹ̀ náà.
Àní mo.
Ní ìtumọ̀ kíkún, kí leléyìí wá túmọ̀ sí?
Jẹ́ wípé mo sì gbọ́dọ̀ ṣe.
A lè sọ wípé àṣìṣe oláṣìṣe làá rí, tàbí ìwà tẹ́nìkan wù tí ò da làá rí, ìwà tara wa gan àbáṣìṣe tiwa gan tí ò da a lè má rí.
Ọ̀rẹ́ aláwọ̀ mi. Ọ̀rẹ́ aláwọ̀ mi.
Tàbí ká sì rí ká ṣe bí ipá àrí, kó jẹ́ wípé tẹni ẹlẹ́ni náà la máa rí nígbà gbogbo, nígbàkúùgbà.
Bàbá mi ò fẹ́
Lómi jẹ́ wípé mo sì.
Èyí ló jẹ́ ká sọ pé ìpàkọ́ onípàkọ́ láàrí, tẹni ẹlẹ́ni ní rí tẹni.
Akọni ti pẹ́ tẹ bá kí.
Bá a ṣe ń ráṣìṣe aláṣìṣe, tá à ń rí tẹ́nìkan ṣe tí ò dá, bẹ́ẹ̀ náà làwa náà ṣàṣìṣe tẹ́nìkan rí àṣìṣe wa.
Bàbá wa fọ̀rọ̀ jómi tó rò.
Èyí ló jẹ́ ká sọ pé ìpàkọ́ onípàkọ́ láàrí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Àmọ̀ràn wa fún gbogbo etí tó ń gbọ́ wa ni pé
Akọni ti pẹ́ o. Akọni.
gbogbo ìgbà kọ́ ló yẹ ká máa rí àṣìṣe aláṣìṣe. Ẹ jẹ́ káwa náà fúnra wa ká máa rí àṣìṣe ara tiwa gangan fúnra wa, ká sì máa ṣàtúnṣe lórí àṣìṣe tá a bá rí pé àṣìṣe ni. Bákan náà, ká máa ṣàtúnṣe lórí ìwà táwa gangan wù tá a rí pókù díẹ̀ káàtó.
Làkórè ló pé múra sí ìka ọ̀kan.
Kì í ṣe gbogbo ìgbà nìkan la máa ráṣìṣe aláṣìṣe o.
Tọ́ba wa fọ̀rọ̀ jómi tó rò ọ̀rọ̀. Wá nílò gbóṣùpá ọkọ̀ pìtìpìtì.
Ká máa wò wá ara tiwa náà, ká máa wò tẹni ẹlẹ́ni ní gbogbo ìgbà.
Ìwà lẹ́wà o.
Òwe wa tòní rèé o: ìpàkọ́ onípàkọ́ láàrí, ẹni ẹlẹ́ni ní rí tẹni.
Ìka òpé làkórè.
Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, RMA Bàbá Yorùbá lórí ètò Ẹṣin Ọ̀rọ̀.
Ayọ̀dàpọ̀.